Téèyàn bá ń ṣe nǹkan tó dáa, tó dẹ̀ ń dùn mọ́ àwọn èèyàn nínú, táwọn èèyàn ń kan sáárá sí látara ohun tó ń ṣe yẹn, kò túmọ̀ sí wípé òun ló dáa tán. Tí nǹkan bá ṣẹlẹ̀ láàárín èèyàn méjì, ìgbà téèyàn ò bá ti sí ńbẹ̀, oníranànran èròńgbà làwọn èèyàn máa ní nípa nǹkan yẹn. Téèyàn méjì bá ń jà, ó kéré nínú ẹni tó máa rojọ́ mọ́ra ẹ̀. Èyí tó dùn ni kálukú máa ń fẹ́ sọ nípa ohun tó bá ṣẹlẹ̀. Àwọn tọ́rọ̀ bá kàn, tó bá dùn nínú awuyewuye yẹn lọ́ máa sọ. Wọn ò ní sọ ohun táwọn ṣe tó kù díẹ̀ káàtó. Ẹ rí i pé nílé ẹjọ́ wa gan, kinní kan wà tá à ń pè ní hearsay, wípé wọ́n sọ pé, wọ́n ní wípé, ilé ẹjọ́ ò kí ń gbà á gbọ́.
Ilé ẹjọ́ ò gbà á gbọ́.
Tá à ń pè ní hearsay.
Wọ́n sọ pé.
Nínú Evidence Act wa 2011 as amended.
Wọ́n wí pé.
Wọ́n sọ pé, wọ́n mo gbọ́ báyìí. Ohun tí ilé ẹjọ́ máa ń lákòólé kan pẹ̀lú òun náà ni pé ṣó wà ńbẹ̀, ṣó ṣojú ẹ̀. Ohun tó ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, kò sẹ́ni tó sí ńbẹ̀, kò sẹ́ni tó wà ńbẹ̀, kò sẹ́ni tó wà ńbẹ̀. So a máa gbọ́ tẹnu Àgbàlá Gabriel, a máa gbọ́ tẹnu Bọ̀dá Muyideen, la máa wá gbé méjèèjì síra wọn. A wá mú èròǹgbà tiwa wá, ohun tá a rò. Àgbàlá Gabriel, Ọlọ́run rán sí Bọ̀dá Muyideen láti kọ́lé fún un, láti jẹ́ káwọn èèyàn gbé owó kalẹ̀ kán fún Bọ̀dá Muyideen lẹ́bùn owó lóníranran, tó fi wá di wípé Àgbàlá Gabriel fi bá Bọ̀dá Muyideen kọ́lé. So kò sí tó burú ńbẹ̀ lábẹ́ òfin. Fún yàn, gbogbo nǹkan pátá ni a gbọ́dọ̀ rí ẹ̀kọ́ mú ńbẹ̀. Ìdí tírú ètò yìí ṣe wà nìyẹn. Tí èèyàn bá sọ pé òun fẹ́ fún mi ní nǹkan, ó gbọ́dọ̀ pàtàkì jùlọ ohun tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ilé,
ọ̀rọ̀ dúkìá,
ọ̀rọ̀ dúkìá, ohun tófin sọ nípa ẹ̀ òun ni wípé ẹ jẹ́ kó lákọọ́lẹ̀. Torí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣèwé náà lórí dúkìá, wọn ò mọ̀ nípa ẹ̀, tàbí ká sọ pé wọn ò gbé fẹ́ni tó mọ̀ nípa ẹ̀. Ohun tán fẹ́ fún yín, wọ́n gbọ́dọ̀ describe ẹ̀, wọ́n gbọ́dọ̀ wọ́n gbọ́dọ̀ yànnà Ẹ ṣeun, wọ́n gbọ́dọ̀ ṣàpèjúwe ẹ̀ nínú ìwé yẹn.
yànnàná ẹ̀ tán, ṣàpèjúwe ẹ̀.
Ẹni tó wá fún yín nǹkan yóò gbọ́dọ̀ buwọ́ lù ú. Ẹ̀yin tí wọ́n fún náà, ẹ gbọ́dọ̀ buwọ́ lù ú. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣàpèjúwe ẹ̀ dáadáa. Tí gbogbo nǹkan yẹn bá ti pé síbẹ̀ tẹ́ ẹ ti buwọ́ lù ú, kò ṣeé gbà.
Kò ṣeé gbà.
Kò ṣeé sọ pé mo gbà padà. Ṣùgbọ́n ohun tá a kọ sílẹ̀ tó kàn yẹn gbé bíi ohun tá à ń pè ní parole, bíi verbal, pé mo kàn sọ pé mo fún olóòtú nílẹ̀ mi níbi báyìí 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 tí ò lákọsílẹ̀. Mo lè sọ pé irọ́, mi ì sọ bí mo sọ bẹ́ẹ̀, mi ò bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ o. Àbí kí n sọ pé ijọ́ tí mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ gan, o gbébọn sí mi létí ni. Ó ṣe nǹkan kan fún mi kó tó di pé mo sọ bẹ́ẹ̀, mo lè deny pé mi ò sọ bẹ́ẹ̀. Yàtọ̀ sí ìyẹn, tó bá dọjọ́ iwájú, ọmọ mi lè sọ pé rárá, ìwé tí daddy fi fún yín ní Ilẹ̀ dà.
ilẹ̀ dà. Èyí kà sí.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Pẹ́pẹ́yẹ ló lè jó, ìyànjú ládìyẹ ń gbà, irọ́ ni pẹpẹ ń pa, àjà ló lẹ́rù, àtúnkòdé ló ní kẹ̀ǹkẹ̀lúkẹ̀ ní dédé àsìkò yìí. Ọ̀ọ́dẹ òdùnbí Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú Amòfin Barrister Aliu Sanyaolu, tá bá ní ká pè é já. Ẹ kú dédé àsìkò yìí sà.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tọ́, lórí awuyewuye kan tó ń lọ láwùjọ wa lásìkò yìí, àwọn èèyàn ń béèrè fún pé kí ni tófin sọ nírú ipò tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Bọ̀dá Muyideen. Àgbàlá Gabriel ló jẹ́ ẹni tó ṣe ìrànlọ́wọ́, nípasẹ̀ rẹ̀ ló Bọ̀dá Muyideen fi rí ìrànlọ́wọ́ gbà, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀, tó fi dẹni tó jẹ́ pé wọ́n kọ́lé fún un, wọ́n fún un ní ibi tó ti ń tajà àtàwọn nǹkan míì bẹ́ẹ̀. Pẹ̀lú ẹ̀, lẹ́nu àìpẹ́ yìí, awuyewuye èdè àìyedè kan ṣẹlẹ̀ tó sì mú kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí bọ́ síta kí wọ́n máa sọ onírúurú ọ̀rọ̀. Ṣùgbọ́n lákọ̀ọ́kọ́ náà, màá fẹ́ béèrè wípé ṣèbí ẹ mọ díẹ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, àbí ẹ ti gbọ́ nípa ohun tó ṣẹlẹ̀?
Ẹ ṣé olóòtú, mo gbọ́ díẹ̀ nípa ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Ó dáa. Kí wá ní ojú tí òfin fi wo ohun tó wáyé láàrin àwọn méjèèjì, ìyẹn Àgbàlá Gabriel àti Bọ̀dá Muyideen?
Alákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ fẹ́ kí arákùnrin tí wọ́n ń pè ní Àgbàlá Gabriel, nítorí pé yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Kò sẹ́ni tí ó dáa tán. Tí èèyàn bá ń ṣe nǹkan tó dáa, tó dẹ̀ ń dùn mọ́ àwọn èèyàn nínú, táwọn èèyàn ń kan sáárá sí látara ohun tó ń ṣe yẹn, kò túmọ̀ sí wípé òun ló dáa tán. So ó sì máa ní àwọn kùdìẹ̀kudiẹ náà, tàbí ó lè láwọn kùdìẹ̀kudiẹ, torí pé Ọlọ́run ọba ni ọba tí a máa ń ròyìn pẹ̀lú pípé. So ìdí nìyẹn tí màá ṣe kí arákùnrin Àgbàlá Gabriel, torí pé irú bọ̀dá Muyideen tá à ń sọ yìí, òun ló jẹ́ káwa mọ̀ ọ́n. Kò sẹ́ni tó mọ irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni tó mọ bọ̀dá Gabriel, I mean bọ̀dá Muyideen tẹ́lẹ̀.
Bọ̀dá Muyideen.
So mo dẹ̀ rí pé arákùnrin yìí ní Àgbàlá Gabriel yìí, ẹni tó jẹ́ pé ó ń ṣèrànlọ́wọ́, Ọlọ́run ti lò ó láti fi ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ ni. Oníranran àwọn òṣèré ni Ọlọ́run ti tipasẹ̀ ló ti ràn lọ́wọ́. So ẹni tó wá ń ṣe bẹ́ẹ̀, àfi kéèyàn kí kéèyàn yìn, àfi kéèyàn kí kéèyàn yìn. Nǹkan lè ṣẹlẹ̀ láti bí ìrànlọ́wọ́ tí ó ń ṣe fáwọn èèyàn. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé ojú tá a fi wo nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Alákọ̀ọ́kọ́ ni pé tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, ìgbà téèyàn ò bá ti sí ńbẹ̀, oníranran èròǹgbà làwọn èèyàn máa ní nípa nǹkan yẹn, torí pé nǹkan yẹn ò ṣojú wọn.
Kò ṣojú ẹni.
Ó dẹ̀ kéré nínú ẹni tó máa sọ̀rọ̀ téèyàn méjì bá ń jà, ó kéré nínú ẹni tó máa rojọ́ mọ́ra ẹ̀. Èyí tó dùn ni kálukú máa ń fẹ́ sọ nípa ohun tó bá ṣẹlẹ̀. Àwọn tọ́rọ̀ bá kàn, tó bá dùn nínú awuyewuye yẹn ló máa sọ. Wọn ò ní sọ ohun táwọn ṣe tó kù díẹ̀ káàtó lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Pébi tó dùn lóníkálukú á sọ.
Bẹ́ẹ̀ ni. So ìdí nìyẹn tó jẹ́ pé téèyàn bá gbọ́rọ̀ láàrin èèyàn méjì pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn tó dẹ̀ sí ńbẹ̀, ẹ rí i pé nílé ẹjọ́ wa gan, kinní kan wà tá à ń pè ní hearsay, wípé wọ́n sọ pé, wọ́n ní wípé, ilé ẹjọ́ ò kí ń gbà á gbọ́.
Ilé ẹjọ́ ò gbà á gbọ́.
Tá à ń pè ní hearsay.
Wọ́n sọ pé.
Nínú Evidence Act wa 2011 as amended, wọ́n sọ pé wọ́n mo gbọ́ báyìí.
Wọ́n wí pé.
Ohun tí ilé ẹjọ́ máa ń lákòólé kan pẹ̀lú òun náà ni pé ṣó wà ńbẹ̀, ṣó ṣojú ẹ̀.
Ìyẹn ni pé ẹlẹ́rìí náà ń fẹ́.
Ẹni ẹlẹ́rìí yẹn kò ń ṣe ẹlẹ́rìí nìkan, ẹlẹ́rìí tó jẹ́ pé ohun tí ó ní ohun tá à ń pè ní personal knowledge, ohun tó jẹ́ pé ó mọ̀ nípa ẹ̀, ó dẹ̀ ṣojú ẹ̀, òun ni. So ibi tó yẹ kí n sọ̀rọ̀ lọ́bẹ̀ ni wípé ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, kò sẹ́ni tó sí ńbẹ̀, kò sẹ́ni tó wà ńbẹ̀, kò sẹ́ni tó wà ńbẹ̀. So a máa gbọ́ tẹnu Àgbàlá Gabriel, a máa gbọ́ tẹnu Bọ̀dá Muyideen, la máa wá gbé méjèèjì síra wọn.
Á wá mú èròǹgbà tiwa wá, ohun tá a rò lé lórí. Alákọ̀ọ́kọ́ nínú tó fi sọ òun ni wípé tí ẹ bá ràn yàn lọ́wọ́, kò sí ohun tó burú ńbẹ̀ lábẹ́ òfin láti ràn yàn lọ́wọ́. Torí nínú ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yẹn, a gbọ́ wípé Àgbàlá Gabriel, Ọlọ́run rán sí Bọ̀dá Muyideen láti kọ́lé fún un, láti jẹ́ káwọn èèyàn gbé owó kalẹ̀ kán fún Bọ̀dá Muyideen lẹ́bùn owó lóníranran, tó fi wá di wípé Àgbàlá Gabriel fi bá Bọ̀dá Muyideen kọ́lé. So kò sí tó burú ńbẹ̀ lábẹ́ òfin. Ṣùgbọ́n tí èèyàn bá fẹ́ ṣoore fún èèyàn, gbogbo nǹkan pátá ni a gbọ́dọ̀ rí ẹ̀kọ́ mú ńbẹ̀. Ìdí tí irú ètò yìí ṣe wà nìyẹn. Tí èèyàn bá sọ pé òun fẹ́ fún mi ní nǹkan, ó gbọ́dọ̀ pàtàkì jùlọ ohun tó bá ti ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀, ọ̀rọ̀ ilé,
Ọ̀rọ̀ dúkìá.
ọ̀rọ̀ dúkìá, ohun tófin sọ nípa ẹ̀ òun ni wípé ẹ jẹ́ kó lákọọ́lẹ̀.
Àkọsílẹ̀ gbọ́dọ̀ wà.
Nítorí ọjọ́ iwájú, torí irú nǹkan báyìí náà ni. Ah, mo fẹ́ fún, kódà kó jọ́mọ ìyá èèyàn, mo fẹ́ fún bọ̀dá mi nílé, àbí àbúrò mi fẹ́ fún mi ní, ó fẹ́ fún mi nílẹ̀ kan, ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni, jẹ́ kó lákọọ́lẹ̀. Torí ọjọ́ òní kọ́, torí ọjọ́ ọ̀la ni. Torí pé ohun tá à ń pè ní, torí tí wọ́n bá fẹ́ fúnyàn ní nǹkan báyẹn lábẹ́ òfin, ìwé tá a máa ń ṣe òun náà ni ohun tá à ń pè ní pé deed of gift.
Okay. Deal of gift.
Deed of gift.
Okay, deed of gift ló máa jẹ́.
So bẹ́ẹ̀ ni pé mo fún ẹni báyìí, àá dẹ̀ kọ́, èmi ni máa jẹ́ donor, èmi ni mo fẹ́ fún yín nílẹ̀ ńsìn, èmi ni donor, ẹ̀yin tí mo fẹ́ fún ni ẹ̀yin ni donee.
Okay, yín ni ẹ o donor fẹ́ donate ẹ̀.
Ẹ̀yin ni donee. Àá dẹ̀ stipulate ẹ̀ pé ilẹ̀ báyìí níbi báyìí, a máa describe ẹ̀ bófin ṣe sọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣèwé náà lórí dúkìá, wọn ò mọ̀ nípa ẹ̀, tàbí ká sọ pé wọn ò gbé fẹ́ni tó mọ̀ nípa ẹ̀. Ohun tán fẹ́ fún yín, wọ́n gbọ́dọ̀ describe ẹ̀,
Yànnàná ẹ̀ tán, ṣàpèjúwe ẹ̀.
wọ́n gbọ́dọ̀ yànnà ẹ ṣeun, wọ́n gbọ́dọ̀ ṣàpèjúwe ẹ̀ nínú ìwé yẹn. Ẹni tó wá fún yín nǹkan yóò gbọ́dọ̀ buwọ́ lù ú. Ẹ̀yin tí wọ́n fún náà, ẹ gbọ́dọ̀ buwọ́ lù ú. Ẹ dẹ̀ gbọ́dọ̀ ṣàpèjúwe ẹ̀ dáadáa. Tí gbogbo nǹkan yẹn bá ti pé síbẹ̀ tẹ́ ẹ ti buwọ́ lù ú, kò ṣeé gbà.
Kò ṣeé gbà.
Kò ṣeé sọ pé mo gbà padà. Ṣùgbọ́n ẹ rí i pé mo sọ pé kò ṣeé gbà. Ṣùgbọ́n ohun tá a kọ sílẹ̀ tó kàn yẹn gbé bíi ohun tá à ń pè ní parole, bíi verbal. Pé mo kàn sọ pé mo fún olóòtú nílẹ̀ mi níbi báyìí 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 tí ò lákọsílẹ̀. Mo lè sọ pé irọ́, mi ò sọ bí mo sọ bẹ́ẹ̀, mi ò bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ o. Àbí kí n sọ pé ijọ́ tí mò ń bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ gan, o gbébọn sí mi létí ni. Ó ṣe nǹkan kan fún mi kó tó di pé mo sọ bẹ́ẹ̀, mo lè deny pé mi ò sọ bẹ́ẹ̀. Yàtọ̀ sí ìyẹn, tó bá dọjọ́ iwájú, ọmọ mi lè sọ pé rárá, ìwé tí daddy fi fún yín ní ilẹ̀ dà.
Ilẹ̀ dà. Ìkan ṣẹlẹ̀, má bínú, ìkan ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́pàá kan ló ń sọ ìrírí yẹn fún mi. Ó ní ẹ̀gbọ́n ó fún àbúrò ní ilẹ̀. Àbúrò tó dẹ̀ fún lẹ̀, ìyẹn bá dẹ̀ wà ńbẹ̀ for good 15 years tán ti fún lẹ̀, past 15 years tán ti fún lẹ̀. Bó ṣe wà lórí ilẹ̀ mọ̀, á máa develop. Ó kọ́lé síbẹ̀, ó kọ́lé tó ń gbé síbẹ̀, ó kọ́ church síbẹ̀. Ṣùgbọ́n nígbà tó yá, bóyá torí pé àwọn ọmọ yẹn ti máa ń gbọ́ lẹ́nu bàbá wọn rí pé à, èmi mo nílẹ̀ tó wà níbi báyìí o. Ṣùgbọ́n bóyá àwọn àjọ sọ́kúnná pé à, mo fún àbúrò mi. So ìgbà tó wá yá tí bàbá wa kú, làwọn ọmọ wa dìde. Wọ́n ní ilẹ̀ bàbá àwọn, àwọn wá gbà. Wọ́n á sọ bẹ́ẹ̀ fún àbúrò yẹn. Ó dẹ̀ ti kọ́lé síbẹ̀, ó ti kọ́lé. Wọ́n ní kán wó ni o, torí pé kò ṣèwé. Wọ́n wó gbogbo àti ṣọ́ọ̀ṣì o, àti ilé o, àti gbogbo tó wà ńbẹ̀, wọ́n wó kalẹ̀.
Ọdún yẹn náà ní àwọn àyàfi lábẹ́ òfin.
Àyàfi tún wà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀yá, ẹ tún já o.
Ṣé mọ̀ pé òfin ó ní oníranran, ohun tá à ń pè ní dynamism.
Okay.
Òfin wà dynamic. Òfin ò ń ṣe ohun tó dúró rigidi bẹ́ẹ̀.
Okay.
Nínú state of limitation, fàpẹẹrẹ irú Ògùn State yìí, a ní state of limitation. Tí mo bá wà lórí ilẹ̀ kan tí mo ti kọ́lé lé lórí, tí mò ń gbé bẹ́ẹ̀ fún 12 years, ó lè fẹ́ le díẹ̀ kẹ́nìkan kàn já wá Ẹlẹ́ni tó yẹ pé ó ń rí mi bí mo ṣe ń kọ́lé yẹn, tí mo ṣe gbé bẹ̀, tí mo ṣe kó síbẹ̀. Ó kàn sọ pé, "Ah, ẹ níwèé, torí ẹ ti níwèé, àbí kẹ́ ẹ kó jáde, àbí kẹ́ ẹ wó." Yes, ìyẹn là ń pè ní laches and acquiescence. Kí ló ń ṣe tí mo ti gbé bẹ̀ fọ́dún 12? Ìyẹn là ń pè ní state of limitation. Ọdún 12 tó dẹ̀ ọdún yẹn náà tún ní àyàfi tá à ń pè ní continuous trespass. Tó yẹ kí continuous trespass ní 12 years limitation ò gbé. Ṣùgbọ́n mò ń kọ́lé, òun wò mí, òun rí mi, mo parí ẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbé bẹ̀ for good 12 years, ó wá ní nítorí pé mi ò níwèé, ó fẹ́ lé mi jáde. Ah, laches and acquiescence máa ó máa ó máa ó máa kò ní jẹ́ kó lè rí nǹkan yẹn ṣe, torí pé you You have slept over your rights.
Ọ̀rọ̀ rèé o.
Ó ti sùn lórí ẹ̀tọ́ ẹ̀.
Ó ti sùn lé.
Ẹ ìyẹn jẹ́kọ̀ọ́ fún wa wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń wètò yìí pé bó o bá ní ẹ̀tọ́ kan tó lè jà fún lábẹ́ òfin, àfi kó o tètè jà fún Kó tó pẹ́, toró lè pẹ́ débi pé wọ́n á sọ fún ẹ pé, "Ah, ó ti sùn lé."
kó tó pẹ́ jù. Mo rò pé àwọn míì máa ń sọ pé ẹ wo ilẹ̀ mi, kí anybody kọ́lé sí i, bó jẹ́ 50 years lónìí ni wọ́n á wo irú àwọn ọ̀rọ̀ yẹn, ṣé o kò ṣiṣẹ́ nìyẹn o?
Irọ́, ó níbi tó gbé e mọ́ o. Ó lọ́wọ́n, ó gbọ́ wọn kan yẹn, ó ní òfin ní àwọn àyàfi.
Ó dà, ibo ló wá gbé mọ́ tí ó ti di pé ibo ló máa gbé mọ́? Ẹ bá wa ṣàlàyé àárín yẹn.
Ẹ òun náà ni mò ń ṣàlàyé yẹn. Ẹni tí ó ń kọ́lé, tí wọ́n sọ pé wọ́n ló nílẹ̀, tó dẹ̀ rí bó ṣe ń kọ́lé yẹn, tó tètè gbégbèsè, tó dẹ̀ ń wò, tó tètè gbégbèsè, tó ní a kò níwèé, ṣe mọ̀ kébẹ̀ láti lọ pé kò níwèé. Ibi tó yẹ kí n sọ̀rọ̀ ẹ lọ́bẹ̀ ni pé àyàfi náà wà níbi pé èèyàn ò níwèé ilẹ̀, wípé kò ń ṣe gbogbo ẹ̀ ní pé torí kò níwèé ilẹ̀, á máa wá wò, á máa kọ́lé lórí ilẹ̀ wa. A kò níwèé, torí kò níwèé, ẹ understand? Ẹ torí kò níwèé, ẹ jẹ́ ó máa kọ́ lọ. Ó dẹ̀ kọ́ tán, ó kó síbẹ̀, kò níwèé náà ló ṣe ń pariwo, ń wò ó kọ́ ọmọ ẹ̀ síbẹ̀, kò níwèé náà ló ṣe ń sọ. Wọ́n gbé bẹ̀ ọdún kìíní, ọdún kejì, ọdún karùn-ún, òun wò wọ́n, kò ní kò níwèé, kò níwèé, tó fi wá dọdún 12, 14, 15, 16, 17, 20. Wá ní ó ṣẹ̀ wá dé pé àtórí kò níwèé, ó yá, ó fẹ́ gbé lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ á sọ fún ẹ wípé ó ti sùn lórí ẹ̀tọ́ ẹ̀. Ṣé bóun wo ńgbà tó ń kọ́ ọdún yẹn tí mo sọ yẹn náà láyàfi, ìyẹn ni mo pè ní continuous trespass, but ìyẹn ò ń sọ̀rọ̀ òní, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Now, lórí ibi tá a ti lọ, ibi tá a ti lọ ní ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Bọ̀dá Muyideen.
Bọ̀dá Muyideen.
Wọ́n bá wọ́n fún Bọ̀dá Muyideen lẹ́bùn, ẹni bá ara lẹ̀, ìwé ilẹ̀ dà?
Wọ́n ti wá padà sign ẹ̀ báyìí lọ́dọ̀ Oríyọmí Hamzat.
Ó ṣe Nígbà tí nǹkan ṣẹlẹ̀ láàrin wọn, kò yẹ kó débẹ̀, kò yẹ kó tó bẹ́ẹ̀.
Bóyá ká ti sign ẹ̀ before.
Ìyẹn bẹ́ẹ̀ ni, ìyẹn ni wípé ibi tí mo sọ̀rọ̀ lọ́bẹ̀ náà ni wípé ẹnìkan máa fún yín ní nǹkan kan, àbúrò yín ni, ọ̀rẹ́ yín ni, ẹ ti ẹ̀ fi ọ̀rọ̀ pé àbúrò ọmọ ìyá mi lẹ̀ lórí ọ̀rọ̀ dúkìá, olóòtú.
Àgbọ́yé.
Ẹ fi ọ̀rọ̀ pé àbúrò mi lẹ̀, ọmọ ìyá mi ni, ọmọ àbá mi ni, ẹ̀gbọ́n mi ni, kódà kó jẹ́ bàbá èèyàn ló fún ẹ ní dúkìá. Kí ló jẹ́ pé tí bàbá wa, òfin sọ pé anybody tó bá fún ẹ ní dúkìá, jẹ́ kó ṣèwé fún ẹ, kó lákọọ́lẹ̀ torí ọjọ́ iwájú, torí pé ọmọ bàbá ẹ náà sì lè, wọ́n lè dé lọ́jọ́ ọ̀la kan ní daddy wo fún ẹ ní nǹkan kan. Daddy wo fún ẹ ní deed of gift náà fún ẹ dà? Ìyẹn ni mo sọ lẹ́ẹ̀kan, deed of gift tí wọ́n fún ẹ, tí wọ́n fi fún ẹ dà? So bí bàbá mi fàpẹẹrẹ tó nílẹ̀ rẹpẹtẹ, tó bá fún mi, tó bá sọ pé, "Ah, Ayọ̀túndé, mo fún ẹ ní ilẹ̀ báyìí, ilẹ̀ báyìí," kò ń sọ̀rọ̀ ẹnu lásán, máa sọ fún un bẹ́ẹ̀ bí ẹni ọmọ tó gbọ́n tó dẹ̀ mọ̀fin pé ẹ ṣe ìwé fún mi.
Ìgbà yẹn mo tó lè gbà pé ẹ fún mi.
Bẹ́ẹ̀ ni. So lásìkò tí wọ́n fún Bọ̀dá Muyideen lẹ́bùn, tán bá ra lẹ̀, ìwé ilẹ̀, ó yẹ kí Bọ̀dá Muyideen, àwọn tó súnmọ́, ó yẹ kí wọ́n jẹ́ ká Àgbàlá Gabriel ṣèwé fún ẹ, kó dẹ̀ tọwọ́ bọ̀, torí mo gbọ́ pé nínú estate ẹ̀ òun náà ni wọ́n bá wọ́n kọ́lé yẹn sí.
Wọ́n kọ́lé yẹn sí.
So òun ló nílẹ̀ yẹn ní Àgbàlá Gabriel, àbí?
Bẹ́ẹ̀ ni.
So kó tó di pé ó ta fún un, tí mi bá ṣì. So ńgbà tó ta fún un yẹn, ohun tó fi sọ ni pé ẹ ṣèwé fún un, tá à ń pè ní deed of assignment àbí land sale agreement, kẹ́ ẹ yànnà nú ẹ̀ síbẹ̀, kí ẹni tẹ́ ẹ fún, ẹni tó ralẹ̀, tí wọ́n dáwó jọ fún tó fi ralẹ̀, kó san, kó tọwọ́ bọ̀ ọ́. Kẹ́yìn náà tí wọ́n rà lọ́wọ́ ẹ̀yin Àgbàlá Gabriel, kẹ́yìn náà tọwọ́ bọ̀ ọ́.
Ìgbà yẹn ló ṣẹ̀ tó di tiẹ̀.
Ìgbà yẹn ló tó di tàgbàlá
Bọ̀dá Muyideen. So tó ọ̀rọ̀ bá tọ́rọ̀ bá irú ohun tó ṣẹlẹ̀ láàrin wọn yẹn, tó bá sọ wípé o ò nílẹ̀ lọ́dọ̀ òun, o ò nílẹ̀ lọ́wọ́ òun, ó lè le díẹ̀ fún bọ̀dá Muyideen Láti lè gbà á.
láti lè gbà padà.
Láti lè gbà á.
Ó dáa. Ìyẹn bẹ́ẹ̀, àwọn kan wá ń tún mẹ́nu bà ọ̀rọ̀ pé wọ́n ń na ni, wọ́n ń fìyà jẹ ni, wọ́n ń fúnyàn ní ọrẹ́, torí bọ̀dá Muyideen wọ́n ṣí gbogbo ẹ̀yìn wọn lẹ̀. Wọ́n ní àwọn ẹnìkan tiẹ̀ sọ nínú ètò kan, ó ní bó bá jẹ́ òkè òkun ni, ó ní kì í ṣe táwọn wí là máa wí. Ṣùgbọ́n àwọn kan ní àá òun náà fojú olóore gúngi, wọ́n ń gbòòrò mọ́dìyẹ lọ́wọ́ kú, ó ní àkìtàn ló yẹ òun. Kí lẹ rí sí yẹn lábẹ́ òfin?
Lábẹ́ òfin, gbogbo wa la lẹ́tọ̀ọ́. Àwọn kìnìún kan wà tá à ń pè ní fundamental human rights.
Ẹ̀tọ́ ọmọnìyàn.
Òun ní ẹ̀tọ́, torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn òfin yìí tá à ń lò yìí, òfin yẹn wọ́n lọ wọ́n copy ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run.
Pé látọ̀dọ̀ Ọlọ́run gbogbo àwọn òfin yẹn ti wá.
Lọ́pọ̀lọpọ̀ wọn. Òfin ìwọ kò gbọ́dọ̀ pànìyàn àti máa ń gbọ́ tipẹ́tipẹ́, inú fundamental human rights ni. Especially ní Nigerian Constitution 1999 as amended, 1999 as amended, enshrined therein, tí wọ́n kọ sínú òfin ilẹ̀ wa tá à ń lò ní Nàìjíríà, 1999 as amended, African Charters on Peoples and Human Rights, wọ́n kọ síbẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó yẹ pé Nàìjíríà jẹ́ tó buwọ́ lu àwọn òfin tá à ń sọ yìí. Àwọn òfin yìí, àwọn ẹ̀tọ́ ọmọnìyàn yìí là ń pè ní fundamental human rights. O ò gbọ́dọ̀ pààyàn, o ò gbọ́dọ̀ dé èèyàn mọ́lé lọ́nà àìtọ́, kó deprive ẹni tá à ń pè ní liberty, pé kó má lè jáde, kó má lè lọ ibì kankan. Ẹ̀tọ́ ni lábẹ́ òfin. Tẹ́nìkan ò gbọ́dọ̀ fi dùn yàn, kó kàn sinmi mọ́lé, kó detain mi lọ́nà àìtọ́.
Ìwọ tẹ́pẹ́ nìyẹn ṣe fún ire ẹni yẹn pé a fẹ́ fi ṣàánú ayé rẹ mọ̀ ni, bóyá mọ̀ pé tó bá bọ́ ta, ó máa lọ, ó lè fa n tó lè gbẹ̀mí ẹ̀ tàbí tó lè ṣàkóbá Ẹ ṣé tó máa ṣe bẹ́ẹ̀, ṣé ẹni ò wà nílùú òfin bẹ́ẹ̀ ṣá?
Bẹ́ẹ̀ ni, wọ́n lè ṣe bẹ́ẹ̀. Ẹ wẹ́, ṣé mo kí tá a bá ń sọ pé fundamental human rights, gbogbo ẹ̀ náà ló ní àyàfi.
Irú ti bọ̀dà Muyideen yìí wà ń kọ́?
Yes, irú tí bọ̀dá Muyideen yìí sìn, lábẹ́ òfin, o ò lẹ́tọ̀ọ́ láti subject èèyàn sí torture.
Ìfìyàjẹni.
Ìfìyàjẹni.
Ṣé ìfìyàjẹni la fẹ́ pè yín àbí ìbáwí?
Ìfìyàjẹni ni. Kí ló ṣe ìbáwí? Kí ni tó ṣe? Tó bá yẹ pé ó ṣe bẹ́ẹ̀ lóòótọ́, tó bá yẹ pé Àgbàlá Gabriel ṣe bẹ́ẹ̀ lóòótọ́, ó ti lòdì sófin.
Àgbàlá Gabriel fúnra ẹ̀ sọ.
Pé kóun ṣe bẹ́ẹ̀. Ó ti lòdì sófin, ó ti lòdì sófin. Alákọ̀ọ́kọ́, fundamental human rights, ó ti torí lára fundamental human rights tí mò ń sọ yìí, lára ẹ̀ náà ni wípé o ò gbọ́dọ̀ ṣe ohun tí ó máa tàbùkù ẹnìkejì ẹ, kó downgrade ẹ, kó já sí kolobo, kó já wálẹ̀, kó ṣe nǹkan tó máa dójú tì í. Irú bọ̀dá Muyideen yẹn, mo gbọ́ pọ́n ní wọ́n ti wọ́ bí ọmọ 40 ọdún.
Àwọn ọmọ 40 ọdún.
Kéèyàn wá bọ́ kó bẹ̀rẹ̀ sí ní lù ú, ó ti ṣe ohun tó máa tí ó tó máa fa tó lè fa ìdójútì fún. Ohun tí òfin dẹ̀ sọ nìyẹn nínú fundamental human rights. O ò gbọ́dọ̀ ṣe ohun tó máa fa ìdójútì fún ọmọlàkejì ẹ̀. Apá kan nìyẹn. Apá kejì ni pé ní abẹ́ òfin ìwà ọ̀daràn, Àgbàlá Gabriel wọ́n lè lu ìwà òfin ọ̀daràn, wípé ìwà ọ̀daràn ni ohun tí wọ́n hù yẹn lábẹ́ òfin, ohun tá à ń pè ní assault, criminal assault occasioning harm, pé kó lùyàn débi pé ó wá ní àpalára, ó wá fún un ní ọgbẹ́ lára, ìwà ọ̀daràn ni lábẹ́ òfin. Tó dá sí pé tí wọ́n bá fọwọ́ òfin mú yàn, èèyàn lè ṣẹ̀wọ̀n lé lórí. So àwọn èèyàn ò mọ gravity, wọn ò mọ pàápín ìwà tí àwọn èèyàn táwọn máa ń wù. Wọ́n kàn rò pé ó lè wùwà, kàn lè ṣe bó kàn, torí kò ń ṣe pé ká kàn máa appear lórí, ká kàn jẹ́ social media influencer, káwọn èèyàn mọ̀ wá látòrí ẹ̀rọ ayélujára lọ́n pè ní pé ó ti lajú, ó ti mọ gbogbo nǹkan. Rárá, irú ohun tí Àgbàlá Gabriel sọ fún àwọn ṣe yìí, ohun tí ò dá ni lábẹ́ òfin. Ṣùgbọ́n o, Kí ló kí nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, bó ní bọ̀dá Muyideen wà, kí ló ṣe sí lásìkò yẹn?
Kí n tí bọ̀dá Muyideen ṣe sí?
Kí ló ṣe sí lásìkò yẹn?
Wọ́n ní gbogbo ẹ̀ náà, wọ́n ní gbogbo ẹ̀ ló ti àwọn jáde.
Torí pé
Táwọn fi lọ ń
torí pé tí èèyàn bá ṣe nǹkan kan tí ò dáa fún wa, mo ti sọ̀rọ̀ náà nígbà tí mò ń sọ, tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, tó bá téèyàn bá ṣe nǹkan kan tí ò dáa fún ẹ, àbí kó o tètè fọ́ rere ẹ̀.
Ó dáa, ẹ má bínú, mo fẹ́ béèrè ìbéèrè kan. Irú nǹkan ní bọ̀dá Muyideen náà ṣe pé bóyá wọ́n ń fa nǹkan, wọ́n ń lo bí wọ́n ń ta tẹ́tẹ́. Ṣé ìjọba Nàìjíríà àti òfin rẹ̀, ṣé ó fàyè gbà ká ta tẹ́tẹ́ ká?
Ó pó ní ìrànràn, ó pó ní oríṣiríṣi.
Ó yẹ sí.
Ká mutí, ká ta tẹ́tẹ́, ní abẹ́ òfin táwa ń lò ní South West yìí.
Ṣé ti South West yàtọ̀ sí gbogbo?
Ó yàtọ̀, torí òfin wa yàtọ̀ sí ohun tó ń lò ní North. Ní North, ohun tó ń lò à ń pè ní penal code.
Penal code.
Yes, ohun táwa ń lò ń bí criminal code ni.
Ṣé wọ́n máa ń sọ pé Nigerian constitution ni kò ayẹ ká máa sọ bẹ́ẹ̀ mọ́ nìyẹn?
Kò sí ní Nigerian constitution, kò síbi tó ti ní kíyàn má mutí.
Ìyẹn ni pé tá a bá sọ lábẹ́ òfin ti Nàìjíríà, èèyàn lè mutí.
Bẹ́ẹ̀ ni. Kò sófin tó ní kíyàn má mutí.
Ok, ti South West ẹ wá sọ ńkọ́?
Yes, ti North.
Ti South West wá
Ti South West tá à ń lò ń bí, òun náà ni criminal code. Nínú criminal code, kò sí òfin níbẹ̀ tó sọ wípé kíyàn má mutí. Kò sí òfin tó ní kíyàn má ta tẹ́tẹ́ nínú criminal code.
Èèyàn lè ta tẹ́tẹ́ báyìí.
Lẹ́sìn máa rí Bet Naija, wọn ò mú wọn, kò sẹ́ni fẹ́ lọ mú Bet Naija. Bẹ́ẹ̀ni, bọ́lọ́pàá kan bá lọ mú àbí agbófinró kan bá lọ mú Bet Naija, ó kàn ń dára ẹ̀ láàmú ni, àfi tán bá wúwo ọ̀daràn níbẹ̀. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Ọ̀tọ̀ ni pé ó ṣí ilé tẹ́tẹ́, ọ̀tọ̀ ni pé nílé tẹ́tẹ́ yẹn wọ́n tún hùwà ọ̀daràn, bóyá wọ́n rape ńbẹ̀.
Pé òfin ò gbé títa tẹ́tẹ́.
Òfin bẹ́ẹ̀ ni, òfin ò ní kán má kíyàn má ta tẹ́tẹ́.
Ṣùgbọ́n tó bá pẹ́ ní apá àríwá
Tó bá yẹ pé ní apá àríwá ni àwọn nínú Òun ní penal code.
òfin wo ló di àwọn mẹ́? Nínú Nigerian constitution náà sì gbogbo ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ṣé mọ̀ wípé Nigerian constitution ó yàtọ̀ sí penal code, ó yàtọ̀ sí
Èwo ń penal code gan, kò yé mi mọ́.
Ó yàtọ̀ sí, ṣé rí constitution, òun ni ìyá gbogbo òfin. Tá bá ń sọ̀rọ̀ lọ penal code, òun ni òfin tó sọ̀rọ̀ nípa ìwà ọ̀daràn. Tá bá ń sọ̀rọ̀ nípa criminal code, òun ni òfin lápá ọ̀dọ̀ tiwa ń bí, òun ni òfin tó sọ̀rọ̀ nípa ìwà ọ̀daràn ní South West ń bí.
Ok, penal code yẹn, ṣé tá bá mú ti ọ̀rọ̀ ọlọ́tí dé àti ní apá àríwá, kí ni òfin yẹn sọ?
Yes, ní penal code, wọ́n ní provision nínú òfin wọn tí ó lòdì sí ọtí mímu.
Wọn yóò gbọ́dọ̀ mutí ní apá
Wọ́n dẹ̀ láwọn ìjìyà. Ẹ ṣe máa rí ní apá àríwá pé wọ́n lè mú ẹnìkan jáde, kán bẹ̀rẹ̀ sí ní lù ú, kán bẹ̀rẹ̀ sí ní fún lẹ́gba pé ó mutí. Òfin wọn ló fàyè gbà irú nǹkan bẹ́ẹ̀, òfin wọn ni. Torí pé ìdí tó fi wọ́n ṣe yàtọ̀ síbí ni wípé, ṣé ẹ mọ̀ pé àwọn wọ́n jẹ́ lẹ́sìn púpọ̀.
Ẹlẹ́sìn púpọ̀ bíi báwo?
Wọ́n jẹ́ ẹlẹ́sìn tó jẹ́ pé wọ́n mú pàtàkì jùlọ ẹ̀sìn Islam. So òfin tí wọ́n tó ń lò nípa ìwà ọ̀daràn, wọ́n báwọn ẹgbẹ́ sọ, wọ́n copy mi mọ̀ wọ́n fẹ́ sọ copy yìí ò bá ló yẹ kí n máa sọ báyẹn.
Pé wọ́n yà lò. Tàbí wọ́n ṣẹ̀dá.
Wọ́n ṣẹ̀dá àwọn òfin tó jọmọ́ ti ìlú ilẹ̀ Arab kọ̀ọ̀kan.
Árábù
So ló jẹ́ sí pé àwọn nǹkan kan wà nínú òfin tiwọn tó jẹ́ pé ó fẹ́ jọmọ́ ti ẹ̀sìn tẹ́sìn pààyàn láṣẹ. Ṣé mọ̀ pé nínú Islam, Islamic doctrine, èèyàn gbọ́dọ̀ mutí. Ẹni tó bá jẹ́ mùsùlùmí òdodo kò mutí, kò gbọ́dọ̀ mutí. So láwọn ilẹ̀ Árábù yẹn, bó dẹ̀ ṣe rí náà nìyẹn. So òfin tiwọn nílẹ̀ àríwá Nàìjíríà, wọ́n yọ àwọn nǹkan kan láti òfin ilẹ̀ Lárúbáwá.
So màá fẹ́ béèrè pé constitution tẹ́ sọ pé ó jẹ́ ìyá gbogbo wọn yẹn, òfin tó jẹ́ ẹ̀gbọ́n, ṣé a lè òfin tí wọ́n lò lápá àríwá yẹn, ṣó wà nínú ti constitution yẹn?
Constitution, ṣe mọ̀ pé constitution ò ní, constitution dákẹ́ lórí pé ẹ mutí, ẹ má mutí.
Ìyẹn ni pé Nigerian constitution dákẹ́ lórí ọ̀sán.
Yes, ṣe mọ̀ wípé gbogbo ìlú ló lè ṣòfin. Ìdí tó ṣe rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn tó fi yàtọ̀ lọ́dọ̀ tiwa ń bí.
Gbogbo ìlú lè ṣòfin.
Ṣùgbọ́n òfin tó máa ṣe kò gbọ́dọ̀ tako ọmọ náà gúnnú ẹ̀, kò gbọ́dọ̀ tako Constitution Nigeria according to section 1 sub 3 of the constitution. Wípé gbogbo òfin tó bá ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí ó kò gbọ́dọ̀ tako constitution. Òfin tó bá ti tako constitution Nigeria máa gbàdá.
Màá béèrè báyìí pé òfin ti apá àríwá yẹn àti ti apá ilẹ̀ àwa ilẹ̀ Yorùbá ń bì, tá a bá gbé wò síra, ṣé wọ́n ti máa takora báyìí?
Wọn takora wọn.
Ẹni wọ́n lè mutí, wọ́n gbọ́dọ̀ mutí lápá àríwá o, ṣùgbọ́n wọ́n lè mutí ní.
Kì í ṣe pé méjèèjì takora wọn, ṣùgbọ́n wọn ò tako constitution, torí constitution sọ pé ṣé àmọ́ ká ní Constitution sọ nǹkan kan nípa ọtí.
Ẹ̀hẹ́n, tí mo sọ nìyẹn. Kí wàá ní constitution gangan sọ? Ó dákẹ́.
Ẹ ṣé mọ̀ pé ká ní kò bá yàtọ̀, ká ní constitution sọ wípé ẹ má mutí o, kí àwọn wá sọ lọ́hùn wípé
Ẹ mutí.
Ẹ mutí, kàbí káwà sọ wí ẹ tọ̀dọ̀ tiwa ló bá mu. Ṣé mọ̀ pé fàpẹẹrẹ constitution sọ nínú provision kan, mo kàn ló lápẹẹrẹ, kò sí irú nǹkan tó jọ bẹ́ẹ̀ nínú constitution.
Pé kò sí pé ẹ mutí, ẹ má mutí, kò sínú constitution Nàìjíríà.
Ẹ kò sí kò sí Kò sí látòkè délẹ̀.
Tọ́lọ́pàá bá mú yàn kan pé
Ó mutí.
Ọlọ́tí ní
Ó tanra ẹ̀ ni, ó ṣe rẹ̀ ni, kò síbi tó fẹ́ lọ, kò síbi tó fẹ́ mú gbà.
Ok, àwọn kan máa ń sọ pé tẹ bá ń wakọ̀, ẹ má mutí, tẹ bá ń mutí, ẹ má wakọ̀. Ṣé kò sínú òfin Nàìjíríà ni?
Bá àǹfààní ara wa nìyẹn, ìyẹn náà ń pè ní morality. Morality nìyẹn.
Kò sínú òfin Nàìjíríà.
That's the dichotomy láàárín òfin àti n tá à ń pè ní morality. Ṣe mọ̀ pé a thin difference tó wà láàárín bá a ṣe kọ́ nílé ẹ̀kọ́ bá a tá à ń kọ́ mọ̀ òfin náà ni pé ìyàtọ̀ tó wà láàárín morality pé ìwọ ọmọlúwàbí àti òfin gangan, òun ni pé kò sí ìfipámúni nínú morality, ìwọ ọmọlúwàbí.
Tí n bá gbọ́ yíyé pẹ̀lú àwọn àlàyé tẹ́ ti ń ṣe látàárọ̀, n tó túmọ̀ sí ni pé àwọn òfin kéékèèké míì náà tún wà. Ṣé òfin kéékèèké wà ṣá?
Òfin wà, àwọn onírànràn òfin wà.
Ìyẹn ni pé àwọn òfin kéékèèké ń túmọ̀ sí pé bí òfin tí àwọn ẹgbẹ́ kan ṣe láàárín ẹgbẹ́ wọn, òfin tí àdúgbò kan ṣe, Ó gbọ́dọ̀ wá submit fún títí òkè.
Òfin táwọn ẹgbẹ́ kan òfin táwọn ẹgbẹ́ kan ṣe. Constitution. Ìyẹn là ń pè ní ground norm, bàbá. Ìyẹn là ń pè ní the ground norm. And according to section 1 sub 3 of that constitution, pé gbogbo òfin, pé òfin yìí o, constitution yìí o, òun lọ̀gá o. Ohun tó sọ ń bẹ nìyẹn, òun lọ̀gá o, òun lọ̀gá gbogbo òfin. Ìyẹn láyé máa ń sọ pé ẹni tó association, ẹ gbọ́dọ̀ ṣe òfin tó máa ta constitution. Tẹ bá ti ṣe òfin tó ta constitution, tẹ bá náà fẹ́ lò lórí ọmọ ẹgbẹ́ yín, àwa lọ́ọ̀yà náà lọ máa pè lá máa sọ pé àìmọye bẹ́ẹ̀ atọ́kùn, àìmọye bẹ́ẹ̀ láti stop. Torí pé ok, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan, ṣé mo lè máa sọ lọ?
Ó yá, ẹ láǹfààní.
Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ kan nínú constitution.
Gbàgede láwa yìí.
Nínú constitution, lára fundamental right tá a ní, òun ni pé mo lẹ́tọ̀ọ́ láti free mọ́ anybody tó bá wù mí. Mo lẹ́tọ̀ọ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ tó bá wù mí lópin ìgbà tẹ́gbẹ́ yẹn bá ti jẹun tó fi fàyè gbà. Ìyẹn là ń pè ní freedom of association. Freedom of association is one of the fundamental human rights enshrined in the constitution. Tí bá tẹ́ bá lẹ́ ẹgbẹ́ kan lẹ̀ ń sìn, tẹ́ wá lẹ́ ẹṣẹgbẹ́, tẹ́ wá ní ẹ ṣòfin nínú ẹgbẹ́ yẹn wípé ẹni tí ọmọ ẹgbẹ́ yín àbẹ́ni tó ń ṣerú nǹkan yẹn, tó ń ṣerú tẹ́ ṣe torí ẹ̀dá ẹgbẹ́ yẹn lẹ̀, fápẹ̀rẹ̀ yín sọ̀rọ̀sọ̀rọ̀ ń sìn, àwọn kan wá dá ẹgbẹ́ lẹ̀ tó jẹ́ ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìletò tẹ́ wà yìí, tẹ́ tẹ̀dó sí ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, wọ́n wá ní atọ́kùn yìí o, dandan dandan ni kó join. Wọ́n wá ṣe sínú òfin wọn bẹ́ẹ̀ pé gbogbo ẹni tó bá ti ń ṣe kíní yìí o, àbí kó join o.
Pé àfi dandan kó tó bá ti ń pè dèpèdè bá ti ń sọ̀rọ̀ báyìí,
Irọ́ ni, òfin burúkú ni, kò lè lọ, kò lè fly, kò lè fò. Ó wá fò, ó máa wálẹ̀.
Ó máa wálẹ̀.
Ẹ la ṣe máa rí láti lọ lóníranran àwọn tí wọ́n ń ṣe ẹgbẹ́ aláta tó máa ní kó o tó pàtẹ́ ń bí.
Àfi kó darapọ̀ mẹ́gbẹ́.
Irọ́ ni, rubbish ni.
Bóyá télọ̀ lẹ́nìkan, wọ́n wá ní dandan o gbọ́dọ̀ darapọ̀ mẹ́gbẹ́ o, ẹgbẹ́ télọ̀ o, tó bá ti darapọ̀ mọ́, wàhálà ni o, á wá gbé machine yẹn.
Kò sí tó Nígbà Àìmọye machine tó ti dá padà bẹ́ẹ̀.
Ó dà, ibi tẹ́ ẹ gbọ́dọ̀ dé òun la jẹ́ kí n wá béèrè ìbéèrè kan. Irú ẹni tí ò bá wá ṣẹgbẹ́ yẹn, kí ló wá gbọ́dọ̀ ṣe tí ó mọ cover ẹ̀? Ṣó wà bí òsì, àbí èèyàn kàn lè sáà lè mọ gbọ́jà ẹ̀?
Òun náà ni tó bá ti bá dọ́jà lẹ́yìn sí, mo lè ní mi ò ṣẹgbẹ́ kankan.
Tẹ́ ẹ bá ṣẹgbẹ́, ẹ mọ̀ pé ṣé ẹ lè má ṣẹgbẹ́? Ṣé bóun níjọba ṣe máa, àwọn kan máa sọ pé ó di dandan kéèyàn forúkọ sílẹ̀ lábẹ́ ìjọba tó wà mọ̀ pé òun ò ṣẹgbẹ́?
Ó yàtọ̀ síra wọn o. Ìforúkọsílẹ̀ lábẹ́ ìjọba yàtọ̀ sí ìforúkọsílẹ̀ lábẹ́ ẹgbẹ́ o.
Ok, èèyàn lè forúkọ sílẹ̀ lábẹ́ ìjọba kó tún forúkọ sílẹ̀ náà ẹgbẹ́ àbí?
Ìforúkọsílẹ̀ lábẹ́ ìjọba wọn là ń pè ní Corporate Affairs Commission. Kó oníranran ló pín sí. A ní business name, a ní limited liability, kó o register ẹgbẹ́ ohun tó ń ṣe lábẹ́ ìjọba. Mo lérò pé ẹ̀yin atọ́kùn yìí sìn, iléeṣẹ́ yìí, ẹ ti register l'under ẹnìkan.
Dandan ni a ti ṣe.
Ẹ ti ṣe.
A ti ṣe.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. So kò ń ṣe pé ẹgbẹ́ kan lẹ register, ẹ register l'under ìjọba CAC ni.
Lábẹ́ ìjọba bẹ́ẹ̀ ni.
Ó yàtọ̀, ó ti yàtọ̀ síra wọn. Ó ti yàtọ̀ sí pé kẹ́gbẹ́ kan wá ní pé dandan o, atọ́kùn o, Mr.
Dandan.
Fásùgbà o, ó yá, ẹ gbọ́dọ̀ wá register l'under mi, l'under ẹgbẹ́ wa. Rárá. In fact, tìjọba yẹn gan, ó kàn ní àwọn àǹfààní ni téèyàn máa rí nípa pé kéèyàn darapọ̀ mọ́, kéèyàn forúkọlẹ̀ l'under Corporate Affairs Commission. Kò ń ṣe pé tó bá ti dẹ́gbẹ́lẹ̀ túláàsì, tó bá ti ní nǹkan kan tó ń ṣe túláàsì, ó gbọ́dọ̀ wá forúkọlẹ̀ l'under CAC, ó gbọ́dọ̀ wá ṣe gbá kan, ó gbọ́dọ̀ wá ṣàwò kan.
Olúwa, ẹ má bínú pé asáré tún yà díẹ̀ o, ẹ̀kọ́ la fi ń kọ́ o. Olúwa máa jẹ́ kí n tún béèrè iṣẹ́ pé àwọn míì wà tó jẹ́ pé wọ́n á ní ó dà, wọ́n wá wá láti local government, wọ́n máa ń sọ àwọn míì pé tí wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ wọn ní disturb yín, ìjọba ò ní disturb yín.
Ẹ béèrè.
Wọ́n á ní ìjọba kan wá, wọ́n ní wọ́n wá láti local government, wọ́n á ń gbé àwọn machine ìránṣọ àwọn èèyàn kan, wọ́n lè ní wọ́n á gbé irinṣẹ́ àwọn èèyàn kan pé torí pé kò register lábẹ́ ẹgbẹ́. Irú yẹn ńkọ́?
Tẹ́ bá wò yẹn dáadáa, kò lè jẹ́ torí kò register o, bóyá kò san tax o.
Bóyá kò san tax ní
Bóyá kò òfin dẹ̀, tẹ́ bá wo constitution, bóyá third schedule of the constitution, òfin fún local government lágbára láti generate owó wọlé sí àpò.
wọlé.
Ṣé ẹ mọ̀ pé local government náà tẹ́lẹ̀, kò ṣe pé wọ́n ń rówó kan náà, àwọn gómìnà ni wọ́n ń tẹ owó wọn mọ́lẹ̀. Torí náà ṣe ń jà fún autonomy, ìdàgbà ìdádúró lásìkò tá a wà yìí. So òfin constitution fún wọn lágbára láti pawó wọlé. Ọ̀nà tí wọ́n fi ń gbà pawó wọlé òun náà ni pé kí wọ́n ní láti gba tax lọ́wọ́ àwọn oníṣẹ́ kéré, àwọn olókoòwò kéékèèké.
Olókoòwò kéékèèké
So àwọn olókoòwò ńlá, mo rò pé àwọn yẹn fall under ìjọba, state government.
àtàwọn olókoòwò ńlá ńkọ́? Ìjọba àpapọ̀ ni. Ṣé bí àwọn tó bá register l'under limited àbí?
Irú àwọn yẹn. So yes.
Ìjọba ìpínlẹ̀ náà máa sanwó fún àbí ìjọba àpapọ̀?
Tẹ́ bá dé Òkè Mọ́sàn bẹ́ẹ̀, wọ́n ní tax kínní, wọ́n ní tax department tó yẹ pé àwọn ẹni tó bá jẹ́ àwọn iléeṣẹ́ ńláńlá wọ́n lè máa lọ. Ṣùgbọ́n olówó oníṣòwò kéékèèké, a ṣí ṣọ́ọ̀bù kan, a ṣí ṣọ́ọ̀bù méjì, local government tó bá fall sí, wọ́n lè wá kán máa wá béèrè owó orí. Ṣebí tax náà lẹ̀ ń pè lówó orí.
Bẹ́ẹ̀ni.
So òfin fàyè gbà wípé ọdún, ṣùgbọ́n àwọn náà máa ń kọjá àyè ní àwọn tá à ń sọ yìí náà, àwọn local government yìí, wọ́n máa ń kọjá àyè torí ohun tó fi sọ ni wípé kó tó di pé ẹ wá gbé ohun téèyàn fi ń tajà, ẹ gbọ́dọ̀ fún ní ohun tá à ń pè ní notice, adequate notice, kẹ́ ẹ fún ní ìgbèdéke.
Ẹ ṣe àwò. Gbèdéke pé ìgbà báyìí o, tó bá ti sanwó o.
A ti wá ń jọba yìí o, ẹ ṣe a béèrè nǹkan báyìí, ẹ ṣe o, a ti wá ń jọba yìí, ẹ wò fàpẹẹrẹ yìí.
Gbèdéke ọjọ́ mélòó?
Ẹ á àmì lè sọ yẹn lórí nsìn.
Ó yá, ẹ tẹ̀síwájú.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn, ìjọ tó bá ti wá náà lọ́ máa gbé ara. Ó lòdì sófin, ó lòdì sófin. Jíjáná, jíjáná, ṣé mọ̀ pé òfin ẹ̀lẹ́tíríkì tá à ń lò, iná mọ̀nàmọ́ná, ó lófin, òun náà lófin. So kẹ́ ẹ tó jáná èèyàn, ó ní ohun tó fi sọ pé ẹ gbọ́dọ̀ fún at least 3 months, ẹ gbọ́dọ̀ fún ní gbèdéke oṣù 3 pé àwa o, ẹ sanwó, àwa o, ẹ sanwó, ẹ máa fún lóṣù 3 tí mi bá ṣe.
Oṣù 3.
Tóṣù 3 yẹn ò bá pé, ẹnìyẹn lẹ́tọ̀ọ́ láti gbé yín lọ sílé ẹjọ́ nígbà ẹ̀ fún un lófin. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa ò nímọ̀ nípa àwọn nǹkan yẹn, a nímọ̀ nípa ẹ̀. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ náà tí wọ́n ń ṣàwọn iṣẹ́ yẹn, wọn ò nímọ̀ nípa ẹ̀. So ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti yà gan.
Ẹ asáré yà ni káwọn èèyàn náà fi kẹ́kọ̀ọ́, ó kàn wọ́n ibi tá a yà lọ yẹn náà ó wúlò ló jẹ́ kí n fàyè lẹ̀.
So níná yàn, gbígbá yàn létí, kódà ìdáyàjá yàn, ìṣe nǹkan tó máa mú ayé èèyàn já, ìwà ọ̀daràn ní lábẹ́ òfin.
Pé kéèyàn dáyà jáyàn báyìí.
Ìdáyàjá yàn, kó ṣe nǹkan táyà ẹ̀ máa já pé máa gbá ẹ létí, mo lè gbá ẹ létí. Ìwà ọ̀daràn débi pé ẹni yẹn, ṣé mọ̀ pé ẹlòmíì àrárá gba nǹkan sí ẹlòmíì, àrùn kan ti wà lára ẹ̀, tó bá dẹ́rù bá ẹlòmíì, ó lè tibẹ̀ ṣubú kó lulẹ̀, kó máa gbọ̀n pìpìpì kan ní nǹkan kan ṣe.
Tó bá lòun bá ṣeré ńkọ́?
O ò lè sọ pé irú eré wo nìyẹn.
Irú eré wo ni pé máa gbá ẹ létí lójijì?
Tàbí ó gọ sẹ́yìn ilẹ̀kùn, ó ń bọ̀ báyìí.
Kò ń tí àwọn àṣà tí ò dáa ni. Àwọn àṣà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò dẹ̀ mọ̀ nípa ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀, a dẹ̀ ń ṣe. Ṣùgbọ́n torí pé àwa tí wọ́n ń ṣe fún náà, a fi bẹ́ẹ̀ mọ̀, a mọ ẹ̀tọ́ wa, a mọ òfin nírú àwọn ètò yìí ṣe ṣe pàtàkì.
Ó dáa, ibi ọ̀rọ̀ wa dé báyìí, ó tún kù nìbọn ró. Wọ́n ní ìgbà míì wà, ìyàwó Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel náà, kí náà porúkọ ẹ̀ ló sọ, Muyideen, bọ̀dá Muyideen, wípé ìyàwó òun, ọ̀dọ̀ Àgbàlá Gabriel ní tí nǹkan bá ṣẹlẹ̀ láàrin àwọn, ọ̀dọ̀ Àgbàlá Gabriel ni ló máa fi lọ fẹjọ́ sùn, tó bá dẹ̀ dọ́ ọ̀dọ̀ tòun, òun náà máa yí gbogbo ẹ̀ lé lórí. Láàrin yẹn, sófin sọ nǹkan kan lórí ẹ̀?
Tí irú nǹkan báyẹn bá ń ṣẹlẹ̀, kò yẹ kó jẹ́ ìsinyìí ni àwọn ọ̀rọ̀ yẹn máa máa jẹ jáde. Ẹ mọ̀dí tí mo ń tẹnu mọ́ pé kò yẹ kó jẹ́ ìsinyìí.
Kí nìdí?
Ìdí ẹ̀ ni wípé ó súnmọ́ kó jẹ́ wípé nítorí ohun tó ṣẹlẹ̀ láàárín wọn ló ṣe ń sọ bẹ́ẹ̀. So ẹ dẹ̀ mọ̀, there is a doctrine nínú equity tá a kọ́ lábẹ́ òfin pé equity aids the vigilant, not the indolent. Pé tí nǹkan bá ń ṣẹlẹ̀, ẹni tó ìyára tètè fi lọ àwọn èèyàn, ìyára tètè fẹjọ́ sùn, ó máa ń ràn yàn lọ́wọ́.
Àwọn kan máa ń sọ pé téèyàn bá léèyàn ńkọ́?
Téèyàn bá lé, báwo lèèyàn ò ṣe ní léèyàn ní 21st century yìí? Kò lẹ́ni tó lè sọ fún pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ nínú ilé mi. Irú bí ọ̀rọ̀
ṣe bọ̀dá Muyideen léèyàn?
Ah, mi ò mọ̀. Mi ò mọ̀. So tí irú nǹkan báyìí, irú bó ṣe wá ṣẹlẹ̀ yìí sìn, ṣe mọ̀ pé tó bá ti lọ sọ fáwọn kan, ó lè fáwọn yẹn jẹ́rìí pé nígbà tí nǹkan báyìí ń ṣẹlẹ̀, mo sọ fún yín, ṣe mọ̀ pé mo wá bá yín, mo lẹ́lẹ́rìí, ẹlẹ́rìí mi rè, ẹlẹ́rìí mi, ẹlẹ́rìí mi. Ṣùgbọ́n tí ò bá sí yẹn ń bẹ̀, kódà lábẹ́ òfin, tọ́rọ̀ yẹn bá padà délé ẹjọ́, lára àwọn ìbéèrè tágbẹjọ́rò máa béèrè lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ jẹ́ máa jẹ́ kó rí bákan níwájú ilé ẹjọ́, òun ni wípé máa béèrè lọ́wọ́ ẹ̀, máa jẹ́ bí agbẹjọ́rò Àgbàlá Gabriel, tọ́rọ̀ yẹn bá dé kóòtù, ká sọ pọ́rọ̀ yẹn dé, mo kàn improvise ni o, ká sọ pé ó dé kóòtù, máa béèrè lọ́wọ́ ẹ̀ pé nígbà tí nǹkan ìṣẹ̀lẹ̀, ǹjẹ́ sọ fẹ́ni kankan? Á ní òun ò sọ. Tó bá ti sọ pé òun ò sọ, ó máa rí bákan lójú gbogbo àwọn tí wọ́n ń gbọ́ àti adájọ́ gan, ni pé definitely ó súnmọ́ pé nǹkan yẹn ò ṣẹlẹ̀, nítorí ìjà tó wà láàárín yín ló ṣe ń sọ. Ṣùgbọ́n tí o bá ti lẹ́lẹ́rìí, ó sọ fẹ́ni báyìí, tàbí kẹ̀gan ó sọ fún agbófinró, because o lè sọ fún agbófinró pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, ó suspect, nítorí ohun tó fẹ́ máa fàyọ ni wípé bóyá Àgbàlá Gabriel ń ní nǹkan kan pẹ̀lú ìyàwó òun.
Ó tiẹ̀ sọ.
So ó máa ṣòro láti sọ nísìnyí nígbà tí ò ti sí pé o sọ fáwọn kan tẹ́lẹ̀. Láyé kò ti sọ fáwọn kan tẹ́lẹ̀, àwọn yẹn lọ́kàn máa ló máa pè, wọ́n dẹ̀ máa jẹ́ pé ó sọ fún wa lóòótọ́ nígbà yẹn o, ó ti yàtọ̀ o.
Ó dà, nínú òfin, ṣé nǹkan kan wà tí wọ́n ń pè ní conventional?
Ní pé conventional statement.
Àwọn míì àsọ pé no, nínú abẹ́ òfin wọ́n máa pé conventional, pé traditional. Ó láwọn, ó dàbí mo gbọ́rùn tó jọ bẹ́ẹ̀ rí. Wọ́n máa sọ pé tán bá ṣe nǹkan níbi tiwantiwa, pé wọ́n kàn a kàn ṣe ní pé ká kàn ṣáà fọwọ́ létòó.
Ṣé bí kò Kò, ohun tẹ́ ń béèrè yẹn ò tí ì yé mi tó.
Ṣé òfin fàyè gbàrú ẹ̀? Yé yín.
Pé bí oògùn àbí?
No, kì í ṣe nípa ti tògùn. Pé ká fọwọ́ létòó, pé á wò pé ẹ̀gbọ́n ẹ̀ ní àbúrò ẹ̀ ní ẹja kan ṣáà ṣe bẹ́ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé òfin fàyè gbà?
Bẹ́ẹ̀ ni.
Pé àti ọ̀dà ti dọ̀rẹ́, a lè tún máa mú nǹkan kókó fúnra wa, ká kàn máa jọ gbà fúnra wa.
Kákan tó máa gbà fúnra wọn lọ́nà wo? Mo fẹ́ kẹ́ yànnà náà ẹ̀ ni kí lè mọ́mọ́ yìí máa dáhùn.
Bó la bá
Ṣé pé ká yanjú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàárín wa?
Ẹ ò bí ká yanjú ẹ̀.
Ká yanjú ẹ̀ pẹ̀lú pé ká jọ jókòó lábẹ́ ilé, kó má di pé bóyá àwọn èèyàn bá wa dá sí.
Ká jọ jókòó, kí ó má di pé Dá sí ẹ̀.
Bẹ́ẹ̀ ni, alternative dispute resolution lábẹ́ òfin. Kódà bí èèyàn bá lọ sí ilé ẹjọ́ lórí case kan, ilé ẹjọ́ máa ń refer pé kí ẹ ṣe jókòó, kẹ́ ẹ sọ, kẹ́ ẹ wo bẹ́ẹ̀ lè yanjú ẹ̀. Ní là ń pè ní ADR. Kódà lábẹ́ òfin wa, òfin tiẹ̀ recognize ẹ̀, òfin ó gbóṣùbà káre fún nǹkan báyẹn. Torí ẹ̀, òfin kódà ní ẹ̀sùn ọ̀daràn gan, Ẹ bá ẹni tó bá jí, ẹnìkan bá jalè tó jẹ́ nìkan ní nǹkan, tán gbé lọ sílé ẹjọ́, tó dẹ̀ sọ pé ó lè bẹ ilé ẹjọ́ pé ẹ jọ̀ọ́, ẹ fún mi ní gbèdéke kí n fi wá nǹkan tí mo jí yẹn, kí n dá padà fẹ́ni yẹn. Ẹni tán bá tẹ́ni yẹn bá wá wá tó dá padà lóòótọ́, ẹni tán wá jí nǹkan yẹn lè lọ sí kóòtù pé ó ti dá nǹkan mi padà, ilé ẹjọ́ mi ò bá ṣẹjọ́ mọ́, wọ́n á dẹ̀ fẹ́ni yẹn lẹ̀. Kí ẹ lè mọ pàtàkì pé alternative dispute resolution, wípé ẹ jẹ́ á jókòó sọ láàrin ara wa, ẹ má jẹ́ kó di ọ̀rọ̀ ta, ẹ má jẹ́ kó di pé à ń gbé lọ sí ilé ẹjọ́, ẹ má jẹ́ kó di pé à ń gbé lọ ságọ́ ọlọ́pàá, ẹ jẹ́ á sọ láàrin ara wa, òfin fàyè gbà.
Ó fàyè gbà.
Bẹ́ẹ̀.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ó dáa, ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta lásìkò yìí fún gbogbo àwọn tó ń wò wá.
Ọ̀rọ̀ àmọ̀ràn mi lásìkò yìí òun ni wípé ká máa ṣe jẹ́jẹ́jẹ́, ká máa ṣe jẹ́jẹ́jẹ́. Kéèyàn wà nílé ẹ̀ kó máa jẹun tọ́lọ́run bá pèsè fún, bóyá ẹ̀bà ló ń jẹ ni àti gbúre ọlọ́bọ̀ọ̀rọ̀, ó dáa ju pé kó wà látìmọ́lé lọ. Ó dáa. Ẹ ṣe rí i pé mo fẹ́ dìde, mo fẹ́ débì kan, mo fẹ́ lọlé, mo fẹ́ ṣe gbá kan, àyè ò mọ ohun tọ́lọ́run ṣe fún lóore o. Ó dìgbà téèyàn Ọlọ́run má jẹ́ kéèyàn kó sí páńpẹ́ pé mo fẹ́ tọ̀ lásán àfi káwọn kan tẹ̀lé mi. So kó tó di bẹ́ẹ̀, àfi ká ṣọ́ọ̀ṣe, ká tẹ̀ jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Ká sì tún máa gba àmọ̀ràn àwọn amòfin yín báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn máa bá yín ká béèrè fámọ̀ràn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tọ́, ẹ ṣeun o, ẹ máa dárúkọ yín lẹ́ẹ̀kan sí Gẹ̀ẹ́sì kí àwọn tó wò
Orúkọ mi ni Amòfin Aliu Ayọ̀túndé Sànyàolú.
Tọ́, ẹ ṣé o, yóò máa ju yín ṣe. Tọ́, ọ̀rọ̀ màrè o, mo mọ̀ pé ẹ̀yin náà ẹ ti mú nǹkan kankan nínú àwọn àlàyé ọ̀rọ̀ wọn tí wọ́n fi síta ní dédé àsìkò yìí. Lóòótọ́, èèyàn ò lè rìn kórí ó má mì, ṣùgbọ́n Yorùbá wípé ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n. Tèmi tí ń tòótọ́, ibí láti máa ṣẹnu ró fún dédé àsìkò yìí. Máa fẹ́ rọ ẹ̀yin èèyàn wa gbogbo wípé kẹ́ ẹ lọ sí Bembeyeke Comedy ní YouTube, ẹ subscribe fún wa ńbẹ̀. Àwọn tó ní ṣe pẹ̀lú àṣà Yorùbá ń là ń gbé lárugẹ, ṣùgbọ́n máa ń pani lẹ́rìn. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bembeyeke lẹ̀ ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bembeyeke, ó yá o, ẹ máa bá wa share ẹ̀ fáwọn ẹlòmíì lóní Bembeyeke.
Òní lónìí ń jẹun ó gbowó mi o. Ẹni máa kú ìyẹn pàdé ẹni máa sin. Ọba dúró dé mi, ọ̀jẹ̀ ń bọ̀ sọ mi o. Òtútù yìí mú ẹ bá mi wáyà mi lọ. Ọ̀rọ̀ yìí ń bẹ́ mi, ta ló fa buké lóyún? Abuké wádìí ẹ̀yìn ó di sáyà gẹ́ngẹ́. Ṣòkòtò tí ń ṣiṣẹ́ àrán oko ní ń gbé. Kọ́dákọ́dà kì í palámọ̀là oko. Kí lalákọ̀wé ń ṣe ní kóòtù ọdẹ wò? Máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Bàbá máa yọ̀wọ́ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o. Dàkún máa yọ̀wọ́ rẹ lọ́rọ̀ mi o.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, dúfè, beddings, wedding gown, bangles, curtain, táì ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8 Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí. Ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Ó yá, máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé. Daniel Sayọ̀mídé mo ní.